Aláròye máa wí o.
Àwọn ọmọ ẹgbẹ́ PDP yọ ẹ̀ṣẹ́ síra wọn nílé ẹgbẹ́ wọn làbújá. Ọlọ́run ló yọ Mákindé, Bala Muhammed. Níṣẹ́ ni wọ́n wọ alága ẹgbẹ́ ńlẹ̀ tuurutu ní Wike bá fẹ̀yìn rìn padà. Ohun kan ṣoṣo tó dájú ṣáká ni pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì nínú ẹgbẹ́ òṣèlú PDP yìí kò tí ì sẹ́ni tó mọbi tó máa já sí. Ìdí ni pé bọ́tún ti ń sọ pé òun ni aṣáájú ẹgbẹ́ PDP, bẹ́ẹ̀ lòsì náà ń pariwo pọ́wọ́ àwọn ní agbára àti ìṣàkóso ẹgbẹ́ náà wà. Bá a sì ṣe ń sọ yìí, àwọn àgbà ẹgbẹ́ náà ti fọ òǹbírẹ́là tí wọ́n fi ń borí inú ẹgbẹ́ yìí ya sí méjì, wọ́n ti mú un lọ́kọ̀ọ̀kan. Pẹ̀lú bí nǹkan sì ṣe ń lọ yìí, kò dájú pé wọn yóò rí kinní ọ̀hún so papọ̀ mọ́ tí ó fi dẹyọ kan tí wọ́n ó máa fi borí mọ́, nítorí ẹni tó mú ti àkọ́kọ́ lọ́wọ́ ò fẹ́ fi sílẹ̀, bẹ́ẹ̀ làwọn igun kejì náà ò ṣetán àti yọ̀ǹda àjákù ọ̀mbrẹ́là tó wà lọ́wọ́ wọn. Ní ìlú bá dá sí méjì, PDP di méjì láàrin ẹgbẹ́ kan ṣoṣo. Níṣẹ́ lọ̀rọ̀ dẹni orí yóò dilé nílé ẹgbẹ́ náà tó wà nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kọkànlá yìí, nígbà táwọn ẹgbẹ́ PDP tó ti dá sí méjì yìí, ìyẹn igun ti Wike àti ti Ṣèyí Mákindé, kọjú ìjà síra wọn lórí ẹni tó fẹ́ẹ́ gbàkóso ilé ẹgbẹ́ náà. Níbi tọ́rọ̀ ọ̀hún lè dé, àwọn gìrìpọ̀ ọmọ ẹgbẹ́ yìí àtàwọn tọ́ọ̀gì kan ló fìbínú sọ géètì ẹnu ọ̀nà ilé ẹgbẹ́ náà kalẹ̀ táwọn igun Mákindé fi rọ́nà wọlé. Ńlọrọ̀ bá di wàhálà ńlá, nítorí àwọn tí Wike náà ní àlá tí ò lè ṣẹ ni. Kó tóó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í jà sí géètì làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà kan tí wọ́n jẹ́ alátìlẹyìn fún mínísítà olú ìlú ilé wa Nyesom Wike ti ṣèpàdé pàtàkì kan láàrin ara wọn nílùú Àbújá. Bí wọ́n ṣe ń ṣe tiwọn nílé Wike làwọn ogun ti Mákindé àtàwọn gómìnà kan tí wọ́n panupọ̀ yan Kábírù Túràkì gẹ́gẹ́ bí alága wọn níbi ìpàdé gbogbogbò tí wọ́n ṣe nílùú Ìbàdàn ní Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí ṣe tiwọn nílé ẹgbẹ́ náà. Níbẹ̀ wọ́n sì ti fẹnukò pé àwọn sún ìpàdé àwọn apàṣẹ ẹgbẹ́ tí wọ́n fẹ́ ṣe síwájú. Ní ti àwọn Wike, àwọn fẹnukò nú ìpàdé tiwọn pé àwọn ti yọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Muhammed àti gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal pẹ̀lú alága ìgbìmọ̀ olùfọkàntán ẹgbẹ́ òṣèlú PDP Sẹ́nitọ́ Adolphus Wabara, igbákejì alága ẹgbẹ́ náà tẹ́lẹ̀ Olóyè Bọ̀dé George àti alága ẹgbẹ́ náà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn Kábírù Túràkì àtàwọn ọmọ ẹgbẹ́ míì kan tí wọ́n gbàgbọ́ pé wọn ò ṣe tàwọn nípò. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n ń ṣojú méjì pẹ̀lú ẹgbẹ́ àti pé gbogbo ìlàkàkà wọn ni láti fọ́ ẹgbẹ́ náà pátápátá. Ìgbésẹ̀ táwọn olólùfẹ́ Wike gbé yìí wáyé lẹ́yìn ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú PDP èyí tó wáyé nílùú Ìbàdàn, níbi táwọn igun ti Ṣèyí Mákindé ti kéde pé àwọn ti yọ akọ̀wé àgbà ẹgbẹ́ náà Sẹ́nitọ́ Sam Anyanwu, Nyesom Wike, Ayọ̀ Fáyọ̀ṣe àtàwọn kan tí wọ́n gbàgbọ́ pé wọ́n ń ṣojú méjì pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP. Àfi báwọn igun méjèèjì, ìyẹn ti Ṣèyí Mákindé àti ti Nyesom Wike, ṣe pàdé ní olú ilé ẹgbẹ́ náà nílùú Àbújá. Níbẹ̀ nìjà burúkú ti bẹ́ sílẹ̀ láàrin wọn. Ìjà náà le débìí pé ọpẹ́lọpẹ́ àwọn agbófinró Àbújá tí wọ́n wá ju tajútajú sáàrin wọn nígbà tí wọn ò rí kinní náà yanjú tí wọ́n fi tú wọn ká. Ńlọrọ̀ bá dẹni orí ó dilé. Ṣe ṣáájú ni alága ẹgbẹ́ òṣèlú PDP tuntun Kábírù Túràkì ti lọ́ọ́ fẹjọ́ Sẹ́nitọ́ Sam Anyanwu tó ti fìgbà kan jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ náà sun àwọn ọlọ́pàá làbújá bó ń gbèrò láti dá wàhálà sílẹ̀ nínú ẹgbẹ́ náà nípa bó ṣe fẹ́ẹ́ pèpàdé míì lórúkọ ẹgbẹ́ òṣèlú PDP èyí tí ò láṣẹ láti ṣe bẹ́ẹ̀ mọ́ níwọ̀n ìgbà táwọn ti yọ ọ́ nípò rẹ̀. Àwọn igun tí Mákindé ni wọ́n padà wọnú ilé ẹgbẹ́ náà, ṣùgbọ́n ojúbọ̀rọ̀ kọ́ la fi gbọ́mọ lọ́wọ́ èkùrọ́ lọ́rọ̀ dà pẹ̀lú báwọn ọlọ́pàá àtàwọn tó wà ní ẹgbẹ́ náà àtàwọn ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó wà pẹ̀lú rẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, Bala Muhammed tí í ṣe gómìnà ìpínlẹ̀ Bauchi àtàwọn olóṣèlú jàǹkànjàǹkàn míì tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Lásìkò tó ń báwọn ọmọ ẹgbẹ́ náà sọ̀rọ̀ lólú ilé ẹgbẹ́ wọn ní Túràkì ti dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo wọn fún bí wọ́n ṣe dúró gbágbáágbá ti ẹgbẹ́ náà lásìkò tí wọ́n ń la òkè ìṣòro yìí kọjá, pàápàá jùlọ báwọn olólùfẹ́ Wike ṣe gbógun tì wọ́n tí wọ́n sì fẹ́ẹ́ gba ìṣàkóso ilé ẹgbẹ́ náà mọ́ wọn lọ́wọ́ pẹ̀lú ipá. Túràkì bẹnu àtẹ́ lu báwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan tí wọ́n ń pera wọn lọ́mọ ẹgbẹ́ òṣèlú PDP ṣe lọ́ọ́ kó àwọn jàǹdùkú wá láti wáá dá rògbòdìyàn sílẹ̀ nílé ẹgbẹ́ náà, ṣùgbọ́n táwọn padà borí wọn gbẹ̀yìn. Alága ẹgbẹ́ PDP yìí bẹnu àtẹ́ lu bíjọba àpapọ̀ ṣe lajú sílẹ̀ tó fààyè gbà pé kí ọ̀kan lára àwọn mínísítà rẹ̀ máa ṣi agbára lò láàrin ìlú.
Ó ló hàn gbangba pé Wike níjọba àpapọ̀ ń lò láti fi dá ẹgbẹ́ òṣèlú PDP rú. Turaki ní bá a kò bá ṣe é pẹ̀lú ọgbọ́n ni ọ̀rọ̀ ọ̀hún ò bá dá rògbòdìyàn sílẹ̀, ṣùgbọ́n Ọlọ́run Ọba ló bá wa ṣe é. Àwọn ní èrò burúkú lọ́kàn, wọ́n fẹ́ẹ́ dá rògbòdìyàn sílẹ̀, ṣùgbọ́n àwa ò bá wọn jà, a sì ti gba ìṣàkóso ìjọba ilé ẹgbẹ́ wa lọ́wọ́ wọn. Kò tí ì sẹ́ni tó mọbi tí ọ̀rọ̀ náà yóò já sí.